La ó tó fẹnu kò? Kí ló dé tá ó lè fi gbanú kan sọ̀jà? Yorùbá, ronú o. Yorùbá, ẹ jẹ́ ronú o. Ìgbà wo la ó tó fẹnu kò? Kí ló dé tá ó lè fi gbanú kan sọ̀jà? Yorùbá, ronú o. Tàlẹ́ni tí yóò gbé wà níjà o? Ìgbà wo la ó lè dánú rò? Ìgbòho Sunday, ẹ̀gbọ́n mi o, jọ̀wọ́ má mà ṣe rally o. Yorùbá, ẹ jẹ́ á ronú o. Ìgbà wo la ó tó fẹnu kò? Kí ló dé tá ó lè fi gbanú kan sọ̀jà? Yorùbá, ronú. Alásì kólókòlò máa rọra ṣe.
Alásìmọ́ bàbá ṣe pẹ̀lẹ́.
Alásì kólókòlò máa rọra ṣe.
Pẹ̀lẹ́ kùtù ilẹ̀ ń yọ o.
Alásì kólókòlò máa rọra ṣe.
Àlàsí tó ń gbọ́.
Alásì kólókòlò máa rọra ṣe.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ.
Láàrin ìkà, láàrin ọ̀tá lùgbé kọ́lé.
Ilẹ̀ ń yọ̀nà.
Alásì kólókòlò máa rọra ṣe.
Mọ́ rọra o.
Alásì kólókòlò rí ẹni kìlọ̀ fún pé ó mọ́ létí kan ní pé kọ́ máa rọra ṣe.
Ó sì yá gbọ́. Pé díẹ̀ díẹ̀.
Ọ̀rẹ́ ni fà á létí.
Bẹ́ẹ̀ sọ pẹ̀lẹ́.
Sobi àti ẹ̀ ò tí ì dégbò tí wọ́n fi ké sólógàn bẹ́ẹ̀. Kò dìgbà tí nǹkan bá bọ́ sórí ká tó máa sáré kiri.
Ọmọ ìyá mi.
Ẹ̀yìn tó bọ́ fọ́ kì í ṣe kójọ mọ́.
Bọ́lá ṣe kó.
Ẹ̀gbìn kì í jẹ̀ lọ. Òpó kì í jọ àtọwọ́fẹ́.
Ó ti rí nù.
Àpá kì í dàbí ojú ara.
Second.
Fake ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà dalẹ̀ ìran Yorùbá. Wọ́n bọ́ jọ̀gọ̀dì sí Sunday Ìgbòho lọ́rùn.
Ọmọ pé wò kọ́.
Ẹni tí èmi Àkàndá fi wé àlàsí kólókóló.
Tọ́ni ó mọ bàbá ṣe.
Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ ju tí àwọn èèyàn ń gbọ́ tàbí tí wọ́n ń rí níta lọ.
Ó ti rí nù.
Ọjọ́ wo ni Yorùbá tó fẹ́ wà níṣọ̀kan?
Ọjọ́ wo ni sẹ́?
Ọjọ́ wo ni Yorùbá ó fẹnu fo nǹkan sọ̀rọ̀?
Ọjọ́ wo lẹnu?
Ọjọ́ wo, oṣù wo, ọdún wo la ṣèrà wa lóṣooṣù ọwọ́?
Lápàtọ̀pọ̀.
Ọjọ́ wo la ní fààyè sílẹ̀ fún divide and rule?
Tí ò hó yánmúyánmú.
Ìran Yorùbá ń gbé ìgbé ayé ẹrú nílẹ̀ baba ńlá wa.
Kí ló dé?
Aláṣọ à ń wà kísà.
A sì lọ́bẹ̀.
Alẹ́ran à ń jẹ egun.
Ọ̀sán là ń jẹ yìí.
Alẹ́nu àlè sọ̀rọ̀. Anímọ̀ alọ́gbọ́n kò wúlò. Agbinṣu iṣu ọ̀dàgbà.
Wọ́n ti- Káàsà.
Iṣu dọ́bà lébè. Alọ́dán kàkà kọ́ dàgbà ẹran mọ́ jẹ. Òkú aṣálẹ̀ làgbẹ̀ wa ń fojoojúmọ́ kanra mọ́.
Tí ó sì- Bí wọ́n ṣe tà wá ni.
Olóṣèlú ọ̀fẹ́ràn wa. Àwọn àgbààgbà ò fi wá sọ́kàn.
Àwọn náà ṣe tíá.
Ọ̀pọ̀ ọ̀dọ́ mọ̀ wípé nǹkan ń ṣe wọ́n.
Wọ́n sì ń sẹ́nu wóyówóyó.
Èyí tó kàwé nu wọn ò níṣẹ́ lọ́wọ́.
Wọn ò ríṣẹ́ ṣe.
Ọ̀pọ̀ kọ́ sí ọwọ́ kò rówó ṣe graduation.
Kí ló dé?
Èyí tó ṣe graduation kò ríná, kò rówó ṣiṣẹ́.
Ó bọ́.
Oppressors ni wọ́n tó ń bọ bí òrìṣà. Ẹgbẹ́ Yorùbá pọ̀ yanturu láì ní ìwúlò kankan.
Kò sẹ́yìn òwúlò ńbẹ̀.
Wọ́n kàn pọ̀ lásán bí ewé rúmọ̀.
Bí iyẹ̀pẹ̀.
Wọ́n gbó kọ lérí bíi háràhárà.
Quantity.
Ògèdè aṣọ bí àlùbọ́sà làwọn olórí àti aṣíwájú wa gbogbo.
Wọn ò ní quality.
Agbádá òfò ni wọ́n ń kó kiri.
Agbádá fi ń kó.
Contract olóṣèlú lọ̀pọ̀ nínú wọn fi wá wá.
Wọ́n fàyè wá.
Ẹgbẹ́ bíi méjì mẹ́ta là ń rí tó gbójúgbónu gbóyà tó lè jáde láti jà fún ìran Yorùbá.
Péré. Sọ́jà tí a gangan.
Báwo lọ̀rọ̀ rally October 1st ṣe bẹ̀rẹ̀?
Báwo ló ṣe jẹ́?
Yorùbá World Congress ló initiate ẹ̀.
YWC.
Wọ́n ní bẹ́ẹ̀lú odò tó di òrójú, kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmu.
Wọ́n kú èrò.
Wọ́n ní ìbùkún ní fẹ́ni tó fọ̀bọ lọ́yàn, ìgbé ní fẹ́ni tó gbà á mọ́ra. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú o.
Kọ́nà kọ́nà. Àbí?
Ọ̀pọ̀ èèyàn ní owó sáìdì bíi tá a wà náà.
Ó tiẹ̀ kí ẹ̀.
Kò sí ohun méjì tó bá jẹ́ fún interest Yorùbá ni ká gbárùkù tí wọ́n ní o, kó lè jẹ́ kóríyá fún wọn.
Kájọ ṣe.
Èmi wá advice wọn pé ẹni jẹ́ kí rally ó wáyé ní àwọn ìlú òkè òkun káàkiri.
Pé kí ni ọjọ́? Bí Nàìjà kọ́.
But ẹ̀gún ti Nàìjíríà lọ́bẹ̀.
Àmọ́. Káàṣà.
Tá a bá fẹ́ witness wẹ́ẹ̀tì ẹ̀ ẹlẹ́ẹ̀kejì, àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nú wọn, wọ́n lọ́rọ̀ ọ̀jọ̀gbọ́n.
Ìfẹ̀míṣòfò. Lọ sọ lẹ́nu.
Ọ̀rọ̀ ńlá làkàndá sọ.
Ọtọ́kọ̀ tí.
But But àwọn òròmọdìẹ tí ọ̀màṣá tó jẹ́ ìyá wọn nìkan ló máa wòdì àtàwọn ìsìn wẹ́wẹ́ àkùkọ tí ò lógbe lórí.
Àmọ́. Àmọ́ ọmọ yìí. Wọ́n fò léńjẹ léńjẹ ká. Sárasára.
Èyí tó lógbe lórí nù wọn lọ́gàn lẹ́sẹ̀.
Káàsì.
Èyí tó lógbe lórí tó sì lọ́gàn lẹ́sẹ̀ láàrin wọn ò lè kọ.
Tó nínú rò díẹ̀.
Wọ́n ní àwọn like mi mọ́. Mo fẹ́ bu omi tútù sí àwọn lọ́kàn ni. Omi tútù kẹ̀?
Omi tútù bò.
Èwo nínú àwọn èèyàn wọ̀nyí ló gbé Odùduwà Republic lérèjò mẹ́lọ?
Abọ́ kí ẹ̀kú láì fún wọn. I wonder o.
But But ọgbọ́n ju agbára lọ.
Àmọ́. Àmọ́ ọjọ́. Ètè kọ́.
Odùduwà Action Movement, mo ń ṣe bá a jọ dá a sílẹ̀ ni.
Abẹ́ gbàgbé.
Ìgbésẹ̀ nílànà pẹ̀lú òfin náà lè tó ti wá.
Ó ní o.
Ta ló fẹ́ lead rally ní Nàìjíríà?
Ta ni tọ̀?
Kò sẹ́ni tó dá mi lóhùn because èmi ti gbọ́ sẹ́yìn pé wọ́n ti yọ Professor Banji Akíntóyè gẹ́gẹ́ bí leader Yorùbá World Congress.
Pé kí ni ọjọ́?
So ta ló máa lead? Tẹ́ ẹ bá wá fẹ́ jáde, àwọn banner pẹ̀lú aṣọ tẹ́ ti tẹ̀ lórúkọ Odùduwà Republic, ẹ má mú jáde o.
Tẹ́ ẹ fẹ́ jáde lọ. Iṣẹ́ ti gbogbo. Ṣé ń gbọ́?
Kò sí méjì tíjọba máa tag ẹ̀ sí lábẹ́ òfin ju ìdójú ìjọba tí ń bẹ lóde bolẹ̀.
Treason.
Treasonable felony.
Olódùmarè.
Lẹ́yìn ẹ̀ ní fídíò kan jáde sórí ẹ̀rọ ayélujára. Olóyè Sunday.
Sunday Igboho pẹ̀lú Àgbẹ̀kọ̀yà Solidarity Movement.
Ìgbòho Bàbá Dámínú.
Ẹ dákun, èwo nínú gbólóhùn Sunday Igboho yìí ló jẹ mọ́ wàhálà tàbí ogun tàbí ìdàlóró?
Ẹ wò ó. Ẹ̀yin náà gbọ́.
Àwọn náà máa sọ fún wa pé àwọn ò fún wa. Tí wọ́n bá sọ pé àwọn ò fún wa, àwọn ò fún wọn pé kí nìdí ẹ̀fílẹ̀ fún wa? Ṣé àpọ̀ tó ni? Ṣé àlá àwọn ọmọ tó kàwé ni? Ṣé àní àwọn ọmọ tí ó ṣe kí ni o tí ó rí wọn pé ni?
Kí ló burú nínú tí Sunday Igboho sọ o àti èyí tí Abdulaziz Sulemanu, agbẹnusọ àwọn ẹgbẹ́ tí ń bẹ lókè ọya, tó sọ kalẹ̀ yìí?
Ẹ dákun, kí ló- Ní North náà.
For the avoidance of doubt, we advise the federal authorities and the southern leaders to heed the 30-day notice, failing which we would most definitely be left with no option than to consider resorting to our decisive line of action. We remind the nation that so long as the Fulani would not be allowed to enjoy their citizens' right of living and flourishing in any part of this country, including the South, no one should also expect us to allow any Southerner to enjoy the same in northern Nigeria.
Àwọn ará òkè ọya kúkú nífẹ̀ẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ni náà.
Ló lọ ọmọ Yorùbá nìkan ní pín yẹlẹyẹlẹ.
Àwa ni o.
Lẹ́yìn ẹ̀ ní fídíò kan tó jáde.
Kí ló tún ṣẹlẹ̀?
Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC látẹ̀kọ́ tí wọ́n kóra wọn jọ lábẹ́ ọ̀gbẹ́ni Kamarudin Òkìkíọlá tí wọ́n disguise lórúkọ Àgbẹ̀kọ̀yà.
Òkìkíọlá. Kí náà ń bá ká?
Totally, wọ́n condemn rally October 1st. Wọ́n condemn olóyè Sunday Igboho.
Ṣé ń gbọ́?
Wọ́n condemn Ààrẹ Ọ̀nà Kakanfò olóyè Gani Adams.
Àwọn Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá.
Wọ́n ṣàyẹ́sí àti àpọ́nlé Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sì jẹ́ ká mọ̀ wípé àwọn ò ní interest kankan nínú Odùduwà Republic.
Pé kí ni ọjọ́? Alẹ́ ẹ̀gbọ́n.
Ọ̀rọ̀ 2023 ńlọ́wà lọ́kàn wọn.
Asẹ́dẹ̀dẹ̀rẹ̀ àgbà.
Àwọn gbólóhùn yẹn wá mú ìfura lọ́wọ́. Àkọ́kọ́, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kì í ṣolóṣèlú.
I wonder o.
Èkejì, Àgbẹ̀kọ̀yà ò ní méjì ju ọ̀rọ̀ ìran Yorùbá lọ.
Bó ló ṣe wá jẹ́?
Ẹ̀kẹta, ọlọ́pàá ìwo ń tèpè amúni ń já amúni, ìwo lò ní bọ́nú èyí tó dánwò yìí.
Tinubu ṣe wọlé. Èpè nù.
Gbérin ń gbérin, ó ṣe débi ṣòkòtò bàbá ẹ lọ́wọ́.
Ó ṣe dógún.
Kí ló kan rally, peaceful protest, pẹ̀lú ẹnìkan pé Bọ́lá Ahmed Tinubu ní ẹ̀gbọ́n wa?
I wonder.
Ó ṣe débi tí wọ́n fẹnu ẹ̀gán pé Sunday Igboho. Ní tí wọn ò bá jáde sọ fún wa ni wípé ókè wọn ni wọ́n fẹ́ ṣe rally o.
Wọ́n ti dolóṣèlú.
Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti wa, àwa ò lọ́wọ́ sí rally tí wọ́n fẹ́ ṣe.
Àwọn ò fọ́ sí. Ló bá tán.
Èwo ni láti condemn rally? Èwo ni láti condemn Odùduwà Republic?
Alẹ́ ìgbádùn.
Wọ́n ní gbogbo ń tọrọ mọ́ Yorùbá, ọwọ́ àwọn ni ká ti béèrè.
Pé kí ni? Torí kí ni o?
Ńbo ni wọ́n forí mọ̀ sí?
I wonder.
Nígbà tí wọ́n ń jìyàn gbé nílẹ̀ Yorùbá, ńbo ni wọ́n forí mọ̀ sí pẹ̀lú àwọn Fúlàní tí ń wọlé lójoojúmọ́?
Tí wọ́n dá- I wonder o.
Ṣe rí àwọn tí wọ́n mú ní Ṣàgámù o?
Abẹ́gbà.
Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń wọlé sí àwọn ìpínlẹ̀ Yorùbá?
Tíkẹ̀tíkẹ̀tì.
Ẹ lọ sí Ìbàdàn, lójú òpópónà Ifẹ̀, tẹ́ bá ti dé tó géètì Ìbàdàn, ẹ máa wo ọwọ́ ọ̀tún yín lọ, ilé epo tẹ́ máa kàn kẹ́yìn, ẹ máa rí àwọn Fúlàní. Wọ́n lé ní 200 tí wọ́n wà níbẹ̀.
Kí ló dé?
Wọn ò ní báàgì, bẹ́ẹ̀ ni wọn ò níbì kan pàtó tí wọ́n ń lọ. Ibẹ̀ yẹn ni wọ́n ń dúró sí.
Wọ́n ṣàdá wọn bẹ́ẹ̀.
Irú olórí burúkú Àgbẹ̀kọ̀yà wo ni ọ̀wá mọ̀ wípé ìyà ń jẹ ìran Yorùbá?
Iye òṣìwọ́ náà ń kọ̀? Wọn ò rí náà rí.
Àbí ní ọmọ wípé àwọn Fúlàní ti dó tì wá lọ́rùn?
Asádìdìrìn.
Kí ni ìgbésẹ̀ olórí burúkú àwọn Àgbẹ̀kọ̀yà yìí lórí àwọn ISIS tí wọ́n ní wọ́n wọlé Yorùbá wá?
Àgbẹ̀kọ̀yà òṣìwọ́. Ìyá mélòó náà kọ̀ fún wa?
Èyí tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ bu omi tútù sí Yorùbá lọ́kàn.
Pé kí ni o?
Wọ́n fẹ́ ká mú òkun nínú ìyà tí ń jẹ wá.
Ọlọ́run ní gbà fún
Wọn ò sì fẹ́ ká bọ́ kúrò lóko ẹrú Bọ́lá Tinubu.
Ìyà ni ó pa yín.
Wọ́n fèrè fídíò ọ̀hún síta. Gbogbo yín náà lẹ sáré kó o jẹ.
Ṣé bẹ́ẹ̀ rí?
Àfàwọn ọ̀jọ̀gbọ́n pẹ̀lú àkàndá ọ̀rọ̀ tó fajúro. Mo bá gbé ìgbìmọ̀ òfin tó tó mi kalẹ̀.
Balógun ó bẹ̀rẹ̀.
Àbájáde ìwádìí ọ̀hún ni pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kọ́ ló sọ̀rọ̀.
Pé kí ni ọjọ́?
Àwọn ìránṣẹ́ Bọ́lá Ahmed Tinubu láti inú ẹgbẹ́ òṣèlú APC ló ṣe fídíò yẹn.
Mo wí. Ló bá tán. Ló bá tán.
Ẹ̀yin ẹ wo ọ̀gbẹ́ni onírùngbọ̀n yẹ́wùkẹ́ bíi tòbúkọ yìí tó kórun hánu bíi ti Boko Haram.
Àkọ́bí òbúkọ. Yóò sábà blanding.
Barrister Hasan Taiwo nìyí.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Òǹdíje dupò lọ sí Senate lọ́dún 2019 ní lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Pósítà nìyí o.
Ẹ wò ó.
Àpáta for Senate 2019, Ogun East Senatorial District.
Àpáta kí ni? Àpáta. Ìwọ.
Wèrè sì ń ké fatafata. Ó dàbí ẹni kó ti forí gbálẹ̀ rí.
Obìnrin àgbà. Ní kókó.
Ṣe ìráyè Yorùbá lóde?
Ẹbí abẹ́ rí.
Olóṣèlú ti ra ọkàn wọn. Ẹ̀yin ẹ wo ẹni tó pera ẹ̀ ní National Secretary náà, Adégbènrò Ògúnlànà.
Ògún èwú.
Wo ń tó wà lórí Facebook ẹ̀.
Abẹ́ rí.
Our loyalty is to Bọ́lá Tinubu. Prince Ògúnlànà Adégbènrò.
Ìdèrè ọmọ.
Mobile upload November 2, 2016, Bọ́lá Tinubu lórí tí ń bọ̀ dẹ̀dẹ̀ ló pè wọ́n pé tí wọn ò bá tètè jáde, tí wọ́n bá fi ṣe rally yìí, omi ọ̀tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o.
2016. Ẹ wá náà. Nǹkan ṣe o.
Ó ti ní kí wọ́n bọ̀ ń pe Sunday Igboho.
Mo wá.
Èló ni yọ́ gbà kó yọwọ́ kúrò nínú rally? Ẹni tó wí fún ní Igboho ò ní gbà.
Láíláí.
Ó lágídí, ó sì lówó lọ́wọ́.
Lẹ́yìn lẹ́ ń bọ̀ tẹ́lẹ̀.
Ọjọ́ tètè fílẹ̀. Bọ́lá Tinubu péjọba, ìjọba fàṣẹ lé Buratai lọ́wọ́.
Pé kí ni?
Tẹ́gbẹ́ kò lé ọ̀pani tòde òní pààyàn.
Àwọn ọmọ àlè lẹ́nu.
Ara ilé Yorùbá lọ̀tá ẹ̀. Èkó ní gbẹ̀dí àdá.
Kí ló dé?
Ìran Yorùbá níṣòro ara wọn.
Kòkòrò tí ń jẹ̀fọ́.
Haúsá kọ́, Ìgbò kọ́, Fúlàní kọ́.
Ó ní- Akọ́jọ́.
Àwọn tí ń jẹun nínú ìsopọ̀ Nàìjíríà wọn ò ní gbà fún wa lẹ́rọ̀.
Láíláí.
Ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni ọba ti jábẹnu gan Yorùbá ń làwọn fẹ́ mú mábẹ́.
Bá ti ṣe nù.
Bí ọba ti wá lè ṣiṣẹ́ fún wọn, kí wọ́n mú un pamọ́ tàbí kí wọ́n kú pa á pátápátá.
Ọ̀nà tí wọ́n fi pa. Ọ̀nà òsì.
A sì wá lajú kalẹ̀ kó nínú rí ó kú sípò ìkà.
Láíláí.
Wá ìta máa dákẹ́ kí olóyè Sunday Igboho bọ́ sínú okun apẹyẹ.
Àní. Páńpẹ́ Tinubu.
Ìdènà tí mo fi pe Sunday Igboho ní àlàsí kolókolo tí mo ní kọ́ máa rọra ṣe o.
Máa bá wa ṣe o. Pẹ̀lẹ́kùtù dán ẹ.
Torí pé láàrin ìkà, láàrin ọ̀tá ló wà, láàrin ẹ̀gbọ́n ló dúró sí.
Ìkà ló yí ọ̀ká yìí. Wọn ò fi ọkú gidi.
Bẹ́ẹ̀ sì rí, a nílò rẹ̀ níwájú jàsìkò yìí lọ.
Pé kí ni ọjọ́? Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Balógun ọ̀rọ̀ káàbọ̀.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ìmọ̀lẹ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
Ẹni tá a ti mọ̀ lójú mọ́mọ́, a kì í taná wò ó lóru.
Bó ti rí inú Àkàndá.
Mo mọ Sunday Igboho dáadáa.
Délédélé.
Ẹ̀gbọ́n mi ò ní dègún mọ́yán, kò ní sọ̀rọ̀ kópò ń òwe bẹ́ẹ̀ mọ́, kò ní báyàn ṣe kọ́ dalẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ewu. Asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, àmọ́
Bọ̀tì bọ̀tì a kì í wáyé àmọ́ lárùn kankan lára.
Ó di dandan.
Ìjà àgbóró lárùn Ìbàdàn, mọ́sùmọ́tọ̀ ló bè kó jẹ́.
Bá ti jànú. Èkó lé.
Ilé jíjó làbùkù sẹ́yìn, ká fẹnujówé làrùn Ògbómọ̀ṣọ́.
Bá ti jòlù. Ònù ń bẹ̀rù.
Owó òde ń tọ̀yọ́ ilé, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtibá.
Bá ti jànú. Nílé ikú.
Sunday Igboho lágídí, kò sì fẹ́ràn èèyàn jẹ.
Bó ti rí.
Ó gbàgbọ́ pé bí líle líle là á bọ́ ọmọkùnrin.
Bó ti rí.
Níjẹta ni mo rèé ba nílé fúnra mi.
Ó gbéra lọ.
Ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2020. Mo ní nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbé mi wá o.
Ọdún tá a wà Àkọ́kọ́.
Pẹ̀lú ìwádìí àti àkíyèsí tí mo ṣe.
Àkọ́kọ́.
Àkọ́kọ́, ẹ má fààyè sílẹ̀ fún interview kankan láti òní lọ.
Ọ̀rẹ́ ló ní wá. Lẹ́ ń gbọ́.
Ìkejì, ẹ má gbàlejò tẹ́ ẹ bá mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀kẹta, tó bá di October 1st, ẹ gbọ́dọ̀ jáde.
Ìwọ. Ẹ má lọ.
Bọ̀dá ní Àwíkòǹkò, mo gba méjì, n ò gbà kẹta.
Àwíkòǹkò. Kàṣà.
Kò ní sí interview, n ò sì ní gbàlejò. Bọ̀ bá ti lọ tán ní ìsìn, màá wọlé lọ, n ó pa fóònù mi, n ó sì sùn.
Ìwọ. Ló bá tán. Ló bá tán.
Bọ̀tì bọ̀tì èmi ó jáde lọ́ọ̀tọ́bà 1st o.
Àmọ́ ọjọ́. Ó sọ fún ọ bẹ́ẹ̀.
Àkàndá, mo sọ̀rọ̀, mo sàlọ̀, mo bẹ̀bẹ̀, mo pàrọwà títí.
Ó ní no.
Ó lóun ò lè ṣe kó ń má jáde.
Ó ti sọ̀rọ̀ oníkó
Kódà kó jẹ́ ijọ́ náà ló máa jáde láyé.
Ha.
Àkọ́kọ́, àwọn tí mo ti wí fún pa fẹ́ jáde, kí ni kí n wí fún wọn?
Kí ni kò sọ fún wọn?
Pa jáde má bí mo já wọn sí kọ́tà tó náà. Bí ìgbà téèyàn dalẹ̀ Yorùbá ni.
Bó ti rí nù.
Mo ní dídalẹ̀ Yorùbá kẹ̀?
Yorùbá.
Ṣé Yorùbá tí ò fẹnu kò tàbí Yorùbá tí ò létò?
Ọmọ ojú àwa náà rí.
Ṣé Yorùbá tí ò fẹ́ràn ara wọn?
Nà.
Àwọn aṣíwájú Yorùbá ò ṣe papọ̀.
Ó lé gbogbo wọn.
Àwọn ọba aládé òfin hàn ara wọn.
Ò bára wọn ṣe.
Tá a bá fẹ́ ṣe nǹkan, tá a sì fẹ́ run parun sẹ̀lé lórí, wọ́n gbọ́dọ̀ jẹ́ èyí tí gbogbo ọmọ Yorùbá fi ọwọ́ sí, at least majority, kì í ṣèyí tí section kan tàbí tí ẹgbẹ́ kan ṣoṣo fẹ́ ṣe.
Tá a fẹ́ jagun síbẹ̀. Bó ti rí nù. Tá a fẹ́ gbé kalẹ̀.
Yorùbá World Congress ló pe rally yìí o.
Tàbí?
Mo sì gbọ́ kí ọ̀kankan nínú wọn jáde síta.
Bẹ́ẹ̀ ni náà.
Professor Banji Akíntóyè gan òdún pẹ́kẹ́.
Wọ́n ti yọ.
Ẹni ẹlẹ́ni ti wọ̀ sí bí ọbẹ̀ inú páàlì. Ṣé Àgbẹ̀kọ̀yà Solidarity Movement nìkan ló fẹ́ jáde?
I wonder.
Mélòó níye wọn?
Mélòó ni?
Ibo ni wọ́n fẹ́ protest lọ?
Ibo ni?
Ibo ni meeting point? Ìpínlẹ̀ mélòó ilẹ̀ ti fẹ́ ṣe rally?
Kí wọ́n mọ sọ́jọ́ náà?
Because kò lè ever wáyé ní Lagos State.
Láíláí.
Kò ní wáyé lọ́sùn, Ondo, Èkìtì, ìlú Ìbàdàn nìkan ṣoṣo. Ṣé ilẹ̀ ti fẹ́ ṣe rally?
Ṣé Ìbàdàn nìkan Yorùbá?
Tẹ̀sí fẹ́ kí gbogbo ayé ọmọ tó wà níwájú. Tá a bá fẹ́ gbòmìnira, protest kọ́ la fi gba Odùduwà Republic.
Strategy wà. I wonder o.
90% ọmọ Yorùbá wọn ò fọwọ́ sí rally ní Nàìjíríà.
Wọ́n ní no.
Wọ́n lè ṣe lókè òkun o, níbi tó rí ọ̀fẹ́ ti wà fáwọn èèyàn tó bá ń protest.
Tí ò ní sí problem.
Kí lè rè tá a fẹ́ fi rally yìí jẹ gan pẹ̀lú olórí èwo?
Kí ló lọ wíńjọ́? Kí lẹ̀ ń fẹ́?
N ò fẹ́ kí gbólóhùn yìí alágbára mọ́mẹ́rù bá bọ̀ lé ọ̀fọ̀ sí ọ. Gbogbo àdúgbò yín ló ti wà nínú ìbẹ̀rù bójó.
Mọ̀jàmọ́sá ni o. Ẹja máa kí- Pé kí ni ọjọ́?
Ọ̀pọ̀ ń pé ṣe làwọn àfàdúgbò lẹ̀kú tó dọ̀któbà 1st.
Ọmọ rẹ̀ di wọn.
Sọ́ọ̀sù ara rẹ̀ di ọdẹ.
Afẹ́fẹ́ làpẹ́rẹ́ ní Ọ̀rọ̀ rèé o.
Ọjọ́ kan ní níyì mọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, ẹ̀yin abiyamọ òdodo gbogbo, ẹ̀yin tẹ́ súnmọ́ Sunday Igboho, ẹ̀yin tẹ́ ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ lórí social media, ẹ̀já bẹ́ẹ̀ kó lè wúlò fún wa lọ́jọ́ iwájú nígbà tá a nílò rẹ̀ gangan.
Káàkiri gbogbo àgbáyé. Láì sàbíayá. Ẹ bá a ṣe pẹ̀. Pẹ̀lẹ́kùtù o. Pẹ̀lẹ́dọ́. Tá a lò gangan.
Ká má torí òní bọ̀ lájẹ́ o. Ìṣẹ́jú kan péré ló wà láàrin kú síyè.
Ọ̀ sì ní kú fún wa báyìí.
Torí bí ogun bá ti mú lórí ogun, agbára pinnu.
Ìlọ́yà.
Ẹjá pàrọwà fóòṣà. Tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ràn rẹ̀, tẹ́ ẹ sì fẹ́ràn ìran Yorùbá, tẹ́ ẹ sì fẹ́ kí Yorùbá wà lómìnira, bẹ́ẹ̀ tiẹ̀ nígbàgbọ́ nínú Odùduwà Republic èyí tí àwa gbé lọ́wọ́, tí àwa sì nígbàgbọ́ nínú ẹ̀ pé tá a bá fi lè rí i gbà, gbogbo ọmọ Yorùbá ni yóò jẹ gbádùn.
Òòṣà dúró lé. Ẹ wo. Ẹ nídìí ẹ̀. Ẹ jáwọ́ ṣe. Bẹ́ẹ̀ni náà.
Ètò ààbò, ètò ọrọ̀ ajé wa ó sì rú gọ́gọ́ sí ẹ pé kò gbọ́dọ̀ jáde rally kankan o.
Ayé ó dáa fún Kọ́mọ wo ẹ̀ jáde o.
Yẹ́mẹyẹ́mẹyẹ́mẹ gbẹ́kẹ̀.
Kọ́mọ kú yùmùyùmù.
Ẹkùn olókèrèwé jérò.
Àkàdá ń-
Òrò ń kàn yùmùyùmù, ó fẹ́ sọ̀rọ̀.
Oníbàjẹ́.
Èrò ìjọba àpapọ̀ ni pé kí wọ́n ṣe Sunday Igboho mọ́lé kó tó di October 1st.
Pé kí ni ọjọ́? Ọlọ́run nígbà fún yín.
Òótọ́, ajá tó bá wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Ó di kúrú.
Èkó fọ́ ìgò Sunday Igboho dúró tìkanra tìkanra pé ológbò tí ó pàkìrí tójú ti mú rẹ̀ ní ọ̀wọ́ mẹ́.
Pápá ti tó wọ̀dọ̀.
Kì í ṣe pé wọn ò lè rí mú, ṣùgbọ́n kí wọ́n tó mú, ilé ọ̀wẹ́, nǹkan ṣẹlẹ̀, olókùú ọmọ gbé tiẹ̀ ní lórí kí wá ní ntí yóò ṣẹlẹ̀ tán táwọn èèyàn kan mọ̀ pé ta lọ́rùn.
Nǹkan bàjẹ́. Ọlọ́mọ mọ̀ fa Republic dàgbà lọ́la. Ẹ lọ bí Ẹ lọ bí Kánú.
Àṣejù rẹ̀ tiẹ̀ ti pọ̀ jù gan. Ǹjẹ́ tí ẹ bá fẹ́ fagídí jáde sà, ǹjẹ́ ìjà ò ní ṣẹlẹ̀?
Yóò ṣẹlẹ̀.
Bí ìjà bá ṣẹlẹ̀, ǹjẹ́ gbogbo ẹni ó wà ní yóò fara rí lọ? Ẹ̀yin mélòó lẹ wà nílé sà o? Mélòó lẹ rò pé ìjọba lè kó wá?
Wọn ò kọ́.
Àtàkùrú wọnú àdó, ọmọ rẹ̀ ń kọ́.
Àwọn ọmọ ń kọ́.
Gbé nǹkan ò sí yín, àwọn ọmọ lẹ́yìn yín ń kọ́?
Àwọn boys ń kọ́.
Àwọn tí ó support yín ń kọ́? Àbẹ́ mọ̀ wípé nbalagbára méjì bá pàdé lórí afárá, odò ni ó làjà.
Pé kí ni ọjọ́? Ó ti rí nù àkàndá.
Eré ìbejì dùn ṣoṣo jẹ. Ẹni ọjà nínú ẹ̀ ni ò ní fara rí lọ.
Ọlọ́run bá ń gbọ́.
Ká tiẹ̀ wá pé ó dìjà, wọ́n arrest yín, ta ni yóò béèrè yín?
Bàbá mi.
Àwọn tẹ́ ẹ fẹ́ jà fún tí ọjà fúnra wọn, àbí àwọn tí wọ́n ń dúró di ẹlẹ́yà ara wọn, ẹbí àti ará ti yín ń kọ́sà?
Sọ̀wọ́ rẹ̀ ń kọ́ báyìí.
Ìmùlẹ̀ fi tìyàwó àtọmọ sísà, ìyá oníyàá, sister, ìbò lẹ fẹ́ fi tiwọn sí?
Àwa tá ń pa ìwé ńkọ́? Wọ́n lẹ́ fi ẹ sí.
Ẹ jáwọ́ nú àpàtì ọ̀yọ́ yìí.
Agbómi lọ́kàn náà.
Rally kọ́ la fi gba Odùduwà Republic.
Ọlọ́run bá ń gbọ́.
Sẹ́yìn ọmọ pa ti ṣàṣeyọrí ni aláàfẹ́ kó jáde, a sì ti kó jáde.
Akọjá.
Gbogbo Nàìjíríà ló ti gbọ́.
Àgbáyé ti mọ̀.
Gbogbo Nàìjíríà ló mọ̀ wípé a ti ń agitate fún Odùduwà Republic.
Pé kí ni ọjọ́? Ló bá tán.
Gbogbo àgbáyé ti wà wíwà.
Díẹ̀díẹ̀ ni.
Then a ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ o. Ìjà ọgbọ́n ló délẹ̀ yìí, kì í ṣe ti agbára.
Awareness.
Ìjà òfin, ìwé àtìmọ̀ ló délẹ̀ yìí, kò mà tàdákọ́.
Olóyè ṣe pẹ̀lẹ́.
We will surely achieve our dream in a legal way.
Pẹ̀lú ògo Ọlọ́run. Lágbára
It is very very possible. We need majority and not minority.
Ló bá tán.
But minority náà la máa bí òdì sí majority.
Ẹ̀sùn tó bẹ̀
Ká máa fojoojúmọ́ kéde Odùduwà Republic lórí social media.
Yóò di ibú omi.
Agbára kan ṣoṣo tá a ní for now nu. Tẹlifíṣàn àti radio stations kọ́ rárá.
Àwọn èèyàn ò ní gbà.
Door to door evangelism nípa Odùduwà Republic.
Kájẹ́ mọ̀.
Ká sì máa rántí ní gbogbo ìgbà pé Odùduwà Republic must come to reality and now or never.
Ó wà lọ́kàn àyà wa. Ó ti rí nù.
Àwọn tí ò gbọ́ tẹ́lẹ̀ kí wọ́n gbọ́ sétí, torí pa nílò ara wa.
Kájẹ́ mọ̀. Ó ti rí nù.
Kí gbogbo ẹgbẹ́ Yorùbá parapọ̀ sọ́nà kan.
Káfẹ́nusọ.
IPOB ò pé méjì.
Ìkan dondo ni.
Kò sì sí jà lórí ta ló máa léwájú.
Ó ti rí.
Mazi Nnamdi Kanu ìní gbogbo wọn gbà gẹ́gẹ́ bí olórí wọn.
Kanu. Òbí òye rẹ̀.
Ìdí nìyẹn tí ẹnu gbogbo wọn fi kò sọ́nà kan o.
Lábírí nǹkan.
Olóyè Sunday Igboho ṣá.
Owó bàbá dá mi.
Ẹ̀gbọ́n, ọmọ ìyá mi ní ọ́.
Ẹ ṣe pẹ̀lẹ́.
Gbogbo ọmọ orogún kí wọ́n fúnra wọn níwọ̀jẹ́.
Àgúnlé àgùntẹ̀tẹ̀.
Báàsì wo ọba kan kí wọ́n sọ májèlé dàkàrà.
Anamọ́.
Ọmọ ìyá kì í yà. Ọmọ bàbá ní bàdé ni nínú oko.
Ẹ jẹ́ àjọ bàbá yìí.
Ojú mi lọ lọ́jọ́ orí. Bọ̀tì bọ̀tì mo rílé mo róde kì í jẹun àwùjọ tì.
Àmọ́ ọjọ́.
Mo rílẹ̀ yìí jù ọ lọ. A kì í sì dàgbà sí ní tá a bá mọ̀.
Àbí?
Àkàndá, mo rí gbogbo ohun tó kóra wọn jọ kalẹ̀.
Tó kóra wọn jọ bí ogun abẹ́lé.
Ìgbẹ̀yìn sí ẹ̀ ò sì ní yọrí sí rere. Buratai ti wà nìbàdàn láti jẹrin ọ̀ṣọ́.
Ó dúró tán.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé lọ́gbàá lálejò.
Mákindé.
Ntọ́ba wà ní pé láti pe àwọn tí Ìgbòho lè gbọ́ràn sí lẹ́nu pé kó yọwọ́ nínú rally October 1st.
Pé kí ni Pé kó jáwọ́. Kó má dánwò.
Gbogbo àwọn tí wọ́n sì mọ̀ pé lè gbọ́ràn sí lẹ́nu, gbogbo wọn ni ó ti ń pàrọwà.
Ó ní no.
Ẹ̀dá ọ̀kankan wọn lóhùn. Ẹ̀ tí ẹ̀ gbé ìpè àwọn kan. Lẹ́yìn ẹ̀ làwọn sọ́jà kan mú lẹ́tà wá.
Pé kí ni
Ní gẹ́rẹ́ tèmi Àkàndá jáde kúrò nílé yín, ẹ̀yin kété lọ̀fọ́sẹ̀.
Ọlọ́ntì ẹ̀. Ọjẹ́rìí ẹ̀.
Mo pàdé wọn lọ́nà. Mo pè yín kí n lè ṣòfófó pé bọ́yá ọ̀dọ̀ yín ni wọ́n ń bọ̀.
Pẹ́rẹ́.
Ẹ̀gbẹ́ ìpè mi létà tẹ́ pè padà lẹ́ní.
Pé kí ni ọjọ́?
Ẹ̀yin ni wọ́n wá wá, wọ́n wá fún yín ní lẹ́tà bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ jáde l'October 1st.
Pé kí ni o? Wọ́n ní wọ́n.
Then kí ló tún kù?
Òòṣà má jáde.
Ọwọ́ ní síwájú jó, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sànmẹ́lẹ́ fógun, ogun ní fa ogun àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn.
Gẹ́ngẹ́gẹ́ngẹ́. Ẹbí ṣáájú náà. Ogun lágbára. Ogun máa ń lani láàgùn. Káàbọ̀ Àkàndá. Wúlúwúlú.
Ètò àkọ́kọ́ tí ń bẹ ńlẹ̀ sà ni pé káwọn sọ́jà ò fún yín ní àkámọ́ kí wọ́n gbé mọ́tò yìí lé yín po kó tó di October 1st.
Láti get ready. Ká má lè jáde.
Èèyàn ò ní wọlé, èèyàn ò ní lè jáde. And I trust you.
Pé kí ni?
Ẹ fẹ́ fi agídí jáde.
Mo jẹ́rìí ẹ.
Ṣé tẹ̀ bá fagídí jáde, síjà ò ní ṣẹlẹ̀?
Tẹ́ bá Àbí?
Sọ́jà fẹ́ proof sọ́jà, ẹ̀yìn á fẹ́ proof agbára.
Ọmọ Yorùbá ni ọ́.
Sógun ò ní ti bẹ̀sẹ̀lẹ̀ sà. Ṣé tó bá dìjà tó dogun, ṣé ò ní tabára ilé?
Àwọn ará àdúgbò ńkọ́? Ọmọ ńkọ́?
Ò ní tabára oko?
Àwọn ìyàwó ńkọ́?
Ṣé ò ní kan jẹ́jẹ́ mojókòó mi?
Jọjọ́.
Ṣé wẹ́ẹ̀tì ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ò ní ṣẹlẹ̀?
Bọ́ọ̀ láti wá wá ti kú o.
Orúkọ kílẹ̀ fẹ́ gbà o?
Yorùbá wo làá àti kú báyìí?
Àbí ìbẹ̀rù ogun láàárẹ̀ ibi tógun ó parí sí kì í yá nìkan.
Òkùnkùn gan.
Ogun àtìjàgbọ̀n tí ò rí bí yẹn tí ò rí bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́ba Pé kí ni ọjọ́?
Àkàndá ni mo ṣe ní jọ̀gọ̀dì yìí ṣe é dá dúró, ìjàngbọ̀n yìí ṣe é bì sẹ́yìn.
Jọ̀gọ̀dì tí ń mì lẹ́sẹ̀
Bọ̀dá, ẹ jẹ́ kárọ̀ ní ó wálé kó ní kò yóò sinmi ogun lílọ.
Bọ̀dá. Ẹ lọ́gbọ́n lọ́kọ̀ yìí.
Tìbẹ̀rù kọ́ kì í ṣe tójó.
Ẹ já lọ́gbọ́n.
Akọni ni ọ́ lójú ogun.
Gbogbo ayé ló mọ̀.
Bọ̀tì bọ̀tì mọ̀jàmọ́sálà máa kíkanjú.
Àmọ́ ọjọ́. Káàbọ̀ Àkàndá.
Eégún tó bá pidán mọ níwọ̀n ní pidán pẹ́. Onínú lọ́mọnú, ilẹ̀ ló mọ̀síkà, àwo lọ́mọnú àwo, ẹja àti kọ̀ǹkọ̀ lọ́mọ tí ń ṣẹlẹ̀ lálẹ́ odò.
Bánú sọ. Bó ti rí nù.
Gbogbo lète ìmọ̀ràn làgbà bá ti ṣe lò lórí gbogbo wọn.
Wọ́n débọ̀ wọ́n bọ̀. Káàbọ̀.
Ọlọ́gbọ́n orí ni bàbá ọlọ́jọ́ orí o.
Ó ní o.
Àparí inú yín ò ní bá tòde jẹ́ o.
Àmì ẹ̀.
Ẹ̀jẹ̀ á sọ̀rọ̀ wa dàgbò tó fẹ́ yìnrìn tó jẹ́ pé ṣe lọ́lọ́ rèé tágbára mú wá.
Ó lọ rí kúfì.
Ọgbọ́n wa ti dọ́gbọ́n ète, ó lè ti di àfìmọ̀já.
Káàbọ̀.
Ó wá kú bọ́mọ ìyá mẹ́ta wa ó sì lọ sóko olè tí ajere ò sì gbọ́dọ̀ mú ọ̀kankan lọ́wọ́ nù wa.
Kí ni ládìí ẹ̀ tẹ̀ lọ́pọ̀?
Àfẹ́ kaskọ́ọ̀sì iye ẹ̀mí tó ṣòfò lẹ́yìn October 1st.
Àfẹ́ o. Bọ̀dá.
Gbọ̀dá, o tó rà lẹ́gbẹ̀rin ọ̀kẹ́, o fẹ́ràn mi, mo sì fẹ́ràn rẹ bí ojú.
Àjọ fẹ́ràn wa.
I can follow you to any line. Toró ò ní bá àyàn ṣe kọ́ dalẹ̀ rẹ̀.
Bó ti rí nù.
Ìran Yorùbá fẹ́ràn rẹ.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́ra mọ̀pọ̀ máa wúlò fún wa lọ́jọ́ iwájú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ká mọ̀ ìwà torí ọbẹ̀ ẹ̀yìn ọwọ́ da tójú ọwọ́ nù.
Ọbẹ̀ ò tí ì jiná.
Lèmi Àkàndá ṣe ń pariwo.
Pé kí ni
Àwọn abínúkù rẹ̀ ń jowó.
Wọ́n fẹ́ rẹ́yìn ẹ̀.
Ipò tó wà wọ́n fẹ́ wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń jowó ọlá àtòkìkí rẹ̀.
Wọ́n kàn bínú.
Owe nobody any explanation.
Wọ́n kì í ẹ̀.
Ọ̀jáde ọ̀jáde náà ni.
Àbí?
Ẹni ọba sọ pé ọ̀lẹ ni ọ́ ò ní jèrè ọmọ.
Kọ́nà jáde.
This is my last advice for you, sir.
Òsàmọ́ gbọ́.
Ẹ gbọ́dọ̀ jáde láti ṣe rally kankan.
Ṣé ń gbọ́? Ló bá tán.
Ìjọba lè lo strategy míì. Wọ́n lè má súnmọ́ ọ̀dọ̀ yín kó tó di October 1st.
Bẹ́ẹ̀ni náà.
Kí wọ́n dúró dè yín nígboro tẹ́ ẹ ti máa jáde.
Ẹ má bọ̀.
Pàkúté ayé ò ní mú ọ o.
Àṣẹ wà.
Bí wọ́n bá múrú wa, ẹ̀yin mọ̀ọ́yàn, ẹ lè tẹ bọ́tìnì, ẹ lè sáré sókè sáré sódò kí wọ́n fi wálẹ̀.
Ẹ jà fún wa.
Bí wọ́n bá wá mú ẹ̀yin, èmi ò ní lè jáde o.
Ta là á pè?
And prevention is better than cure.
Má ṣe lógun, má ṣẹlẹ̀.
Bẹ́yìn bá fọ́ kò ṣe ṣáájò sí o.
Kò ṣe- Pé kí ni Àkàndá?
Bóyá sì lẹ́yìn mọ̀ pé handcuff tó ní poison ń bẹ. Ẹni ọba ti lo glove sọ́wọ́, ẹ má bá wọn bọ̀wọ́ o.
Ẹ má bá bọ̀wọ́.
Ìran Yorùbá nílò yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ Balógun.
A kì í ṣe tọ́ta tẹ̀tú ṣiṣẹ́ ìríjú.
Èyí ọ̀sẹ̀ náà.
Bẹ́ẹ̀ bá wá ní kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ ọmọ ìyá kẹ́ ẹ gbọ́sà.
Ẹ ṣe tinú yín o.
Tẹ́ ẹ ní tàpọ̀ ara mi ni mo sọ.
Kódà.
Tinú yín lẹ́ padà sí. Then àníìdí láti bára wa ṣe mọ́ nìyẹn.
Ló bá tán.
Torí àní tó ra wá bá rìn. Ká má tó ọ̀rọ̀ bá rẹ̀ ní sọ.
Káàbọ̀ Àkàndá.
Àkàndá ń ó kéde ọ̀rọ̀ mi bá kọ.
Mo jẹ́rìí ẹ.
Ẹ mọ̀ mí, mo tún lè fààyọ nígbàkúùgbà. Ẹ like page mi lórí Facebook.
Facebook.
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Àwíkòǹkò.
Ẹ subscribe sí àwọn YouTube channel mi.
Bá ti mọ̀ ṣe o.
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Àwíkòǹkò.
Ẹwà Èdè Yorùbá TV.
Kẹ̀lákàdá.
Akọmọlédè Yorùbá TV.
Kẹ́ ẹ mọ̀ ń pa èdè yín.
Òwe Yorùbá TV. Oríkì Yorùbá TV. Àṣà Yorùbá TV. Ìkórìtà kò yé mi.
Gbogbo ẹ̀ pátá.
Àti báyìí báyìí lọ. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.
Láṣẹ Èdùà.
Odùduwà yóò tì wá lẹ́yìn.
Àwa kò ṣiṣẹ́.
Àgbà Odùduwà Republic lójú ayé wa ni, kì í sẹ̀yìn wa.
Láìsó- Láìsẹ́jẹ̀.
Ọlọ́run ò sì ní fi wá wọn ra wa.
Àmì ẹ̀ pọ̀.
Àjùwà ṣe o.
Àṣẹ o.